Ah, kí ló dé? Ó yẹ gbá sí. Yes.
Don't worry.
Will you keep quiet? Kí ló dé tẹ̀ ń hó yànmùyànmùyàn? Kí ló dé? Don't you know you are disturbing the peace of the hostel?
I'm sorry.
Ẹ ń disturb àwọn tó kù. Ẹ wá ń hó yànmùyànmù. Ẹ shut up! Ẹ wá ń hó yànmùyànmùyàn. Kí ló ṣẹlẹ̀?
They stole my chain and I've been looking for it for like 2 weeks now. For like 2 weeks.
Ńbo ló fi chain ẹ sí?
Our room.
Ńbo ló ń jẹ́ our room?
My room.
Ẹ̀yin mélòó lẹ jọ wà nínú yàrá?
We are just four.
Where are those in our room? Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin ni. Pẹ̀lú òun lẹ jẹ́ mẹ́rin.
Yes, sir.
Ẹ, kí wá ní tàwọn mẹ́rin tó kù ti jẹ́?
They used to come to our room too.
Ò tó rántí wá sí yàrá yín, ṣe ti rí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ ń yọjú ràn. Ẹ nìkan lè máa lọ yàrá oníyàrá bó bá ṣe wù yín. So chain ẹ sọnù.
Yes, sir.
Ta ló mú chain ẹ? Ẹ ń wúra yín ni.
Yeah, she has been disturbing the peace of the hostel, and today is not the first time that we've seen her with this chain, and she's accusing us that we stole her chain.
Okay. Okay.
Ok, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣe rí inú ọ̀rọ̀ yìí báyìí? Ẹni tó ní chain nìkan ló mọ̀. Tí wọ́n bá máa wò ó, gbogbo yín báyìí lẹ jẹ́ suspect.
Sir, we are not the one that took her chain.
But you are suspect. Ẹ wọ bẹ̀, ẹ wọ bẹ̀, abẹ́ ẹ wọ bẹ̀.
Talk now.
Omi ìgbà wa la lọ́dọ̀ rẹ wà ní.
It's all right. So n tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ni pé ẹ lọ tẹra yín nú. Ó ṣeé ṣe kí chain yẹn jábọ́. Ó ṣe ṣe kó wà níbì kan. Ẹ jọ wá, ẹ wá gbogbo corner, all the nook and cranny of your hostel. Ẹ wá ẹni tó bá mọ̀ pé ọwọ́ òun ló wà kó lọ fi chain ẹ̀ sílẹ̀. Ẹ́n? Ó dùn ló ṣe ń pariwo, ṣùgbọ́n kì í yàn ní kó bẹ̀rẹ̀ sí pariwo bẹ́ẹ̀ yẹn. So mo fẹ́ kẹ́ ẹ lọ, mo fún yín léèní gbà díẹ̀.
I'm sorry.
Tó ti yé yín, mo fẹ́ ká wó fún chain yẹn, mo fẹ́ kẹ́ ẹ wá láwárí. Tẹ́ ẹ bá ti wá láwárí, èmi gan fúnra yín á bá yín tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà. Tó ti yé yín? Bọ̀ mi ò fẹ́ ariwo, ó yẹ máa lọ.
Thank you.
Hey, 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 I said I don't want noise. Ó yá, go.
We can join hands together to make a difference in this broken world of ours. In this broken world of ours. We can touch lives and turn situations around.
Lola, what's up? You won't believe Wura is still looking for that chain.
Are you serious?
Ha. Chain tí mo ti fi pamọ́.
Mama dá òde Ọlọ́run jàre.
She always behaves like her life depends on that chain.
Don't mind her. She's so daft and she's so stupid. Just leave her. Má dá lóhùn, ọ̀dẹ̀ ni.
Okay.
Wo, ṣáà rọra fi sílẹ̀, just meet me at the hostel, ṣùgbọ́n.
All right. I will join you in the room soon.
We can join hands together to make a difference in this broken world
Wúrà, èmi ni mo pè ẹ́. I sent for you in respect of your chain tó ń wá. Mo mọ̀ pé o like chain yẹn gan. Àbí? A ti rí chain yẹn. Àbó nǹkan ni?
Òun náà ni.
Are you sure?
Yes.
And now you are happy.
Yes, sir.
Ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni pé màá fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Àdùkẹ́. Torí Àdùkẹ́ la ṣe rí o, tí ò bá sí ti Àdùkẹ́, a ní rí chain ẹ o. That is on one part. Then on another part, ọ̀rẹ́ ni ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin. Àbí? Àwọn méjì ẹ jọ ń gbé yàrá ni. Yes or no?
Yes, sir.
Aha. Àwọn ni wọ́n mú chain ẹ̀.
Okay, sir.
Kì í wá ṣe pé wọ́n fi ṣèkà fún ẹ o, wọ́n fi ṣe ẹ́ lóore ni.
Kí ló dé tó ń gbàdúrà sí church?
It is very personal, sir.
Ṣé nǹkan tó ń fi lè ṣe?
No. It is very personal.
Very personal. Okay, no problem. Àdúrà gbà.
Ìfẹ́ tí wọ́n ní sí ẹ ni wọ́n wò pé, ah ah, kí ló fà á tí Wúrà ò kì í concentrate, tó yẹ pé chain ló fi ń ṣeré ní gbogbo ìgbà. Ẹni tó bá nífẹ̀ẹ́ ni ló lè ṣerú ẹ, ṣùgbọ́n ọ̀nà tán gbàgbé gbà Òun ló mẹ́hẹ̀ẹ́. So ẹ rí i pé ìfẹ́ ni gbogbo yín fi lò. Ẹni tó wá sọ fún mi pẹ̀lú ìfẹ́ ni pé ká lè rí. Àwọn tó mú un pẹ̀lú ìfẹ́ náà ni pé kó lè concentrate, but you have to do it in a better way next time. N tẹ́ ṣe yẹn, under the law, wọ́n lè jalè, àbí? Meanwhile, ẹ jalè, ẹ fi ìfẹ́ hàn sí ni. So I want you to hug yourselves. Oya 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 oya. Ọ̀rẹ́ ni ẹ má máa ṣọ̀rẹ́ lọ títí láéláé ni. Oya. Aha. Now please, chain ẹnì kó kọ́kọ́ gbà sọ́wọ́ náà.
Thank you, sir.
Tó bá ti fi ṣeré, èmi fúnra mi máa wá mú un. Now, mo gbà ládùúrà fún yín pé ẹ ṣoríire.
Àmín.
Ẹ ṣe ọ̀rẹ́ ara yín kalẹ̀. Mo lè tún gbà ládùúrà fún yín pé n tẹ́ ẹ fi lè wá sí this is your studies. Ẹ ṣàṣeyẹ.
Àmín, sir.
Ọlọ́run ẹ ò ní ṣiṣẹ́, ẹ ṣàṣeyọrí.
Àmín,
You have to face your studies. Yes, ma'am.
We can touch lives and turn situations around if we make up.